Àlùbáríkà tí ń bẹ níbẹ̀ kì í ṣe kèrè mí. Abdulwaheed ló lóun ó sọkọ Àmínà, ọmọ Adéníyì ló lóun ó gbé níṣu lọ́kà lábámúra. Ìdí abájọ rèé o, gbogbo jàmá mi tí gbogbo wa péjọ. Àmínà yọ lọ́ọ̀kan, wọ́n ṣe bóṣù ló yọ. Bọ́ọ̀mù ẹ̀bẹ̀ lókù bá ń gbẹ̀sẹ̀ bàtà bí ẹni pé wà láàfin ni. Bọ́ọ̀mù ẹ̀bẹ̀ lókù bá ń gbẹ̀sẹ̀ bàtà bí ẹni pé wà láàfin ni. Ojoojúmọ́ ní fọjọ́ gbogbo dára bí egbin. Ìlẹ́ ọmọ arójòjòyè, ọmọ adélé tejiteji, ọmọ aláìgé òwọṣọ, ọmọ ọ̀wọ́ṣọ kákàrè gbẹ́rẹ̀ mẹ́gún wálé, ìta bàbá rí ó gba ayé, ibo ló bá kẹgbẹ̀rún egúngún sí, ọkọ mi ọmọ elégúngún sékété wéré, ẹ̀sà ògbìn, mo gbàgọ́ tàdíreke ọmọ oníkéere, ike rí ọjọ́ tọ́ya kágbé ọfọ́ ya, bùkàn rí ọjọ́ tó sà kágbé ọfọ́ òòsà, ike rẹ̀ wá di kí àmúṣe yọ ọmọ oníkéere, ike lọ́mọ yọ ìbásorí ṣoṣo, ike lọ́mọ yọ ìbásorí gùnkàn lábẹ́ aṣọ, ẹ̀sà ògbìn, ará ògbójò, ará òde ògbólúkẹ́, ará àwọ̀ olódò ọba, ọmọ ọba tolúmẹrin, ọmọ òṣìlẹ̀kùn ọ̀tẹ̀fọ́ ní orí bí lọ nínú ilé baba tó bí ọlọ́mọ, nínú ilé yèyé rẹ̀, ìwọ lọmọ ẹ̀ṣọ́, ọmọ aróde à ń taṣọ, ọmọ aróde à ń tẹ̀wù, ọmọ aróde à ń tòwú dúdú, ojúde yèyé rẹ̀ ni wọ́n ti ń tonírúurú aṣọ nínú ilé baba tó bí ọlọ́mọ, ọmọ agbóná, ọmọ abìtì, ọmọ àdọ́rin ẹ̀ṣọ́, ṣé bí wọ́n mò ń kí inú ilé yèyé rẹ̀ ni mò ń rè o, ẹ ǹlẹ́ o, ọmọ ẹlẹ́ni sín, ọmọ olóbi ń sọ, olóbi mọ́mọ́ sọ̀ mọ́ o, ẹjọ́ rẹ̀ aré ni, mo fowó tọmọ dí ọ lẹ́nu nínú ilé baba tó bí ọlọ́mọ, mo fowó tọmọ dí ọ lẹ́nu nínú ilé yèyé tó bí ọlọ́mọ. Bùkọ́lá, àṣebá ti wáyé parí làárí, ọ̀yọ̀yọ̀ ò ní yẹ ká dára ẹnì kọ̀ọ̀kan. Mo bọ́ dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ọ sí tó tún kó ọyọ nínú ewu. Ṣẹ́gun bá ń délé ọkọ ìyàwó, bá ń délé bàbá àwọn kí n tó máa lọ.
Adégòkè wọ́n bọ́ délé bàbá rẹ̀. Ọkọ ìyàwó ṣe bí wọ́n mọ̀ ń kí ẹnlẹ́ ń bẹ̀ ọ́n. Ọmọ ọlọ́ta bọ̀bọ̀ gbèlè, ààrẹ wọn gbọ́dọ̀ ta kan, ẹ̀pà kan ẹ̀pà kan tó ta kan méjì ní ìrèlú egúngún, egúngún wọn lù ú léwu. Egúngún ni yín ẹ̀gbá agojó, ẹgbá agojó lẹ màjó lẹ wá sọwọ́ gẹ́ngẹ́ sí wọn lágbo. Ẹ̀yin lọ́mọ àyí ṣubú àyí dìde ní pópó ọlọ́ta. Ohun mélòó la fi mà yín dìde ní pópó ọlọ́ta? Ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la fi mà yín dìde ní pópó ọlọ́ta. Igbá èkuru, igbá àkàrà, igbá gbogbo rẹ̀ bẹ̀tẹ̀ àdè sí la fi mà yín dìde ní pópó ọlọ́ta. Ẹ̀yin lọ́mọ abọ́nijà níbú omi, ọmọ ọ̀dẹ́dọ̀ pẹ́wìrì, àpẹ́pẹ́ eléyìí ní palẹ̀ ọ̀pá. Ẹ̀yin lọ́mọ àká mẹ́ta lọ́ta, ọmọ ọdún mẹ́fà ń gbalẹ̀. Àrọ̀nìgbélé mọ̀dẹ́kọ̀ yóò gbélé. Àrọ̀nìgbélé mọ̀dẹ́kọ̀ yóò sì ní ogun. Ogun àjàwẹ̀yìn ló ti mú kò yí wù mí, ogun ojoojúmọ́ ló ti múlé wọn dá. Gbógun báyìí nílé ẹ̀dọ́lú ilé, kò sí bí ogun ti bá kò yí sí kò yí òpìlẹ̀ ogun. Àrọ̀nìgbélé tó ṣùgbọ́n ogun ìjà bẹ̀rù ọ̀tẹ̀.
Bùkọ́lá o, ilé ọkọ ilé ohun kíkọ́ ni. Ìran obìnrin tó bá láforítì ló lè gbádùn ọbẹ̀ pẹ́ títí tí. Jọ̀wọ́ mórí lọ mọ́sì mẹ́wàá lọ, jẹ́jẹ́ ni kó gbélé ọkọ sí. Ọba òkè òní jẹ́ òtẹ́ níbẹ̀ òní kó wálé nílé ọkọ òní síwà o. Wá bíbejì lákọ̀ọ́kọ́ ó de ní. Bùkọ́lá wá bíbejì lẹ́ẹ̀kejì, wá bíbejì lẹ́ẹ̀kẹta, wá bíbejì lẹ́ẹ̀kẹrin, wá bíbejì lẹ́ẹ̀karùn-ún. Ọmọ Yorùbá níbẹ̀ nílé kan, orí á fún ẹ lọ́mọ rí. Òní rógun à ń fọ̀bẹ́ jẹ̀bi láyé nílé ọkọ òní síwà o. Love and understanding ó ní kọ́kọ́rọ́ ìgbéyàwó láyé o. Ọmọdé níyì, love and understanding ó ní kọ́kọ́rọ́ ìgbéyàwó láyé. Love without understanding is vanity. Understanding without love asán ló jẹ́. Gbogbo rẹ̀ ló ṣe vice versa wọnú ara wọn. Ọmọ Adéníyì, bọ́kọ bá rojú kókó, mo fẹ́ kó o mọ ohun tó ń fojú sọ. Bùkọ́lá, bọ́kọ bá rojú kókó, mo fẹ́ kó o mọ ohun tó ń fojú sọ. Ọmọ Adéníyì, bíyàwó bá ń wòsùn, mo fẹ́ kó o mọ ohun tó bà lérò. Ilé ayé tó wá ẹ̀ ní ṣìṣe láyé yìí. Ṣẹ́gun, mo fẹ́ sọ pé Bùkọ́lá o, adétọ́kọ rẹ̀ gbé fún lágbájá rí tó sòrò, èyí tó gbé fún tàmẹ̀dòrí tí ò ṣe déédéé o, bó ṣe rí rẹ́gírẹ́gí lórí rẹ ni, rẹ́gírẹ́gí lórí rẹ, bó ṣe rí rẹ́gírẹ́gí lórí rẹ ni, rẹ́gírẹ́gí lórí rẹ.